Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Do you know that Nigeria was created with just a pen? In 1914, the British joined people who had never asked to be one. Different cultures, different languages. One new name, Nigeria. Before Nigeria, we were not one country. The North had the Sokoto Caliphate. The West had the Oyo and Ife kingdoms. The East had the Igbo republics. We traded. We ruled ourselves. We were free. But the British came for power, for palm oil, for profit. They wanted to control trade. So they took over town by town, throne by throne. And they called it a colony. In 1914, Lord Frederick Lugard had an idea. He said, "Let's join the North and South together." Why? Because the South made money and the North needed it. It was business, not unity. But here's the thing, no Nigerian agreed to this union. The people were not asked. Kings were not told the full story. Cultures were merged on paper, but not in real life. They gave us one name, Nigeria. But inside were many nations, different beliefs, foods, languages, and ways of life. Imagine tying ropes around strangers and calling them family. After 1914, things changed. Laws became British. Schools taught English. Local traditions were pushed aside. It was no longer about the people. It was about control. Yes, we got railways, schools, a name that reached the world. But we also lost something: our independence, our identity, our ability to choose our own way. Not everyone agreed. Many elders warned, "This union is not natural." But their voices were ignored. Instead, the British picked who they liked and punished those who refused. Even after independence in 1960, the cracks remained. We still ask, who are we? Are we truly one country? Or many tribes inside a shared name? Nigeria was not born by choice, but by force. But today, the power is in our hands. We can build unity. We can learn our history. We can fix what was broken. Because the real Nigeria is not in papers. It's in the people. Do you know that Nigeria was created?
Up till now, we are still asking, who are we? Who are we? Ilé ayé yìí ti bàjẹ́ tipẹ́, tàbí kí n sọ pé Nàìjíríà ti bàjẹ́ tipẹ́, wọ́n dẹ̀ bàjẹ́ mọ́ wa lọ́wọ́ ni. Ìmúra wa, ìjẹun wa, oúnjẹ tá à ń jẹ, ìsọ̀rọ̀ wa, ibùgbé wa, àṣà wa, ẹ̀sìn wa, kò sí èyí tó bára wọn mu. And we were forced together. Ah! Ọlọ́run, ó dọ̀wọ́ yín o. Tó bá jẹ́ wípé bó ṣe rí Àwa ni a máa fọwọ́ ara wa béèrè nǹkan tá à ń fẹ́. A ti ń béèrè lọ́wọ́ yín o. A lágbára, a níbọn tá a lè gbé, a ládàá tá a lè fi jà, a lóògùn tá a fi lè bẹ́ẹ̀ nìkankan jà. Ṣùgbọ́n èmi ń ké sí àwọn èèyàn, ẹ jẹ́ ká ronú o. Tá a bá mọ ibi tá a ti ń bọ̀, ó yẹ ká mọ ibi tá a dé dúró báyìí, ó dẹ̀ yẹ ká mọ ibi tá a ń lọ. Ìyẹn ni òmìnira tá à ń wá nílẹ̀ Yorùbá. Àwọn tó ń jẹ nídìí ìdàrú yìí tàbí ìdí àdàpọ̀ wa yìí, wọn ò ní fẹ́ fi gbogbo ara mọ̀. Tí tàkúté bá gbájá, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tó wá wà ní òníra, ìwọ tó fẹ́ lọ tú ajá yẹn sílẹ̀, ìwọ ni ó mọ̀ géjẹ. Ìwọ kọ́ ló dé tàkúté, ìwọ ló kọ́ ló dé dẹ́ka tàkúté, ó fẹ́ àánú ẹ̀ ló fẹ́ ṣe. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ odùtọ́dá ìwà, ẹ jẹ́ ká ronú before it's too late. It's getting late already. Kọ́lọ̀ má jẹ́ kó late mọ́ wa lọ́wọ́. Lénìí, ṣe rí àwọn ọmọ kan máa ń sọ̀rọ̀, àwọn èèyàn ní kí n má listen sí wọn, èmi náà ò kí ń fẹ́ listen sí wọn. Ṣùgbọ́n nígbà míì, nínú ọ̀rọ̀ òpònú tàbí nínú ọ̀rọ̀ òmùgọ̀, ọlọ́gbọ́n máa ń kọ́gbọ́n níbẹ̀. Torí nígbà tó bá sọ tiẹ̀ tẹ́ rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní láálí ẹ̀ pópònú ní kinní kan ní nǹkan ẹ̀ tó ti kọ́gbọ́n nínú ẹ̀ náà nìyẹn pé òkè ẹni tó bá sọ̀sọ̀kúsọ báyìí láyé ò sì takò. Tó ti kọ́gbọ́n nínú ẹ̀ náà nìyẹn. Èmi kì í ṣe ọ̀tá Ọ̀yọ́. Bọ́yọ̀ bá dẹ̀ sọ mí dọ̀tá ara wọn, so be it. Mi ń sọmọ Ọ̀yọ́. Ọmọ Ìbàdàn ni mí. I can still claim pé Ifẹ̀ lórírun wa. Ifẹ̀ lórírun wa torí ẹni tó ṣe agbátẹrù Ìbàdàn nígbà yẹn lọ́hùn. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé wọ́n ka ọwọ́ pé ìlú kan ti wà ń bẹ̀rẹ̀ tó ti tú. Ẹnìkan ló padà wá kójọ, Lágelú bàbá Ìbàdàn. So Ifẹ̀ ló ti wá. Ó sì kó mọ̀lẹ́bí ẹ̀ wá. Ó káwọn, ó tó kó àwọn èèyàn tí wọ́n wò pé àtó bá lọ tán ta ni ó máa gbìjà wa. Àwọn yẹn náà tó tẹ̀lé. Olóńgò, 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 olóńgò ló di àwa lénìí. Olódi àwọn bàbá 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 wa. Olódi àwọn bàbá wa tó tẹ̀lé àwọn yẹn. Olódi àwọn bàbá wa tó tẹ̀lé àwọn yẹn. Olódi tó fi dórí àwọn bàbá tó bí àwa, tó fi dórí àwa náà, tí ó fi dórí àwọn ọmọ tí wa ẹbí, tí ó tún fi dórí àwọn àrọ́mọdọ́mọ wa. Ẹ jẹ́ ká kọ́gbọ́n o. Tọ́mọdé bá ṣubú, iwájú ní ń wò, iwájú tó wò ibi tí ń lọ ni o. Tágbàlagbà bá ṣubú, wọ́n máa ń wẹ̀yìn wò ni o. Ẹ̀yìn tán wò pé kí ló wá kọ́ mi lẹ́sẹ̀ tí mo fi ṣubú mẹ́yẹn. Ẹ jẹ́ ká kọ́gbọ́n o. Àwọn èèyàn kan rò pé mo hate Ọ̀yọ́, mi ò hate Ọ̀yọ́ o. Ṣùgbọ́n ẹni tí ó bá ń bọ́ lọ́kùnrin jiyàn, ó fẹ́ pa ni. Tó bá pẹ́, tó bá yá, ẹ mọ ẹni tó fẹ́ yín, ẹ mọ ẹni tí ò fẹ́ yín. Mo bá brother mi kan sọ, brother mi kan pè mí lénìí tí ẹ̀rù Ọlọ́run bà mí. Ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ìní jẹ́ ẹ gbọ́ orúkọ wọn torí mo gba yọ̀ǹda lọ́wọ́ wọn pé ṣé kí n lo ọ̀rọ̀ tá a jọ sọ, wọ́n dẹ̀ gbà. Mo dẹ̀ promise wọn pé ìní gbogbo ń tẹ́ ẹ fi júwe ara yín táwọn èèyàn fi lè mọ̀ yín, gbogbo ẹ̀ pátápátá ni màá yọ kúrò. Mo dẹ̀ máa yọ. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ ohun tí brother mi yẹn bá mi sọ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Kódà orí bẹ́ẹ̀dì ni mo wà láàárọ̀ yìí nígbà tí wọ́n pè mí. Ẹ listen, ẹ máa bá wa kálọ.
Bàbá mi tó kó sí.
Ẹ káàárọ̀ o.
Dáadáa yóò ní bàjẹ́.
Ẹ má bínú, màá tún tún bẹ̀rẹ̀. Mo fẹ́ loud ẹ̀ ló fi lọ́wọ́ mi fi kàn.
Bàbá mi tó kó sí.
Ẹ káàárọ̀ o.
Dáadáa yóò ní bàjẹ́.
Àmín àtẹ̀yìn náà o.
Ìbànújẹ́ ò ní gbẹ̀yìn rere yín.
Àmín.
Àtẹ̀yìn náà o.
Ẹ kú ètò, ẹ kú ọmọ akẹ́kọ̀ọ́.
Ẹ ṣé o.
Yóò fún bàbá tí yín ṣe. Ọ̀yọ́ ni ní Ọ̀yọ́ Aláàfin kò pàṣẹ kẹrin náà àti ìbànújẹ́ àti gbogbo. Mo wá bá prógámù níta pàdé ìpè ẹni ṣe pẹ̀lú bọ́dà mi kan ní Èkìtì. Inú mi tó gùn gan-an tó pọ̀ lórí ẹ̀. Tó wàá bẹ̀rẹ̀ sí pàtó rẹ̀ láìpẹ́, Ọlọ́run bá ní pẹ̀lú ẹ̀ ní ṣùgbọ́n rẹ̀ ní ṣùgbọ́n ẹ̀.
Àmín o.
Ọwọ́ táwọn ẹ̀ tẹ̀.
Àmín.
Àmọ́ mo fẹ́ bẹ̀ yín ní nǹkan kan lórí ìtọ́lọ́ ẹ̀dá kan lórí àwọn alálẹ̀. Ètò ọ̀fẹ́ mẹ́rin lè yẹ pàtó yé yín ni o. Èyí tí wọ́n lè sọ̀rọ̀ ní ọ̀yọ́ ni ní àkókò ìwé sọ níta gbangba. Ìdí àdìsí mọ̀ ní wípé wọ́n bá tẹ̀yìn nìkan àbí bàbá wa kábíyèsí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ sẹ́yìn ló pọ̀ sílé sí Ọ̀yọ́ lè bẹ̀rẹ̀ fún ọba yín sọ̀rọ̀ yìí. Ẹ̀dá wo lórí ọgbọ́n àti súnmọ́ wọn. Ẹ bá ní tẹ bàbá kẹ́ ẹ bá ní rọ̀ wọ́n lẹ́yìn àgbẹ̀ nìkan tí wọ́n fi sùúrù fún pípẹ́ ńlẹ̀ yìí o. Òfẹ́ tó ní yé. Torí tí ọwọ́ bá tètè kú dà, àìbéèrè tó bá máa bá ẹni o. Ìdíjókòó wọn ìdí ìjókòó tán yẹ́nyẹ́. Èmi súnmọ́ bàbá mi bá níbi ẹsẹ̀ lúpọ̀ gbẹgbẹ́ ìjọba tẹ́lẹ̀. Ìpínlẹ̀ tó ní àbá wa tò ní ètò tó yàn wọ́n. Mo fẹ́ gbọ́ mi náà. Torí bí mo wà fẹ́ fi gbogbo ẹni sọ̀rọ̀ sẹ́yìn. Báwo dẹ̀ hàn sí wa tí wàá lè pé 25% nínú gbogbo owó tí bàbá Agbádúgbẹ sí nọ́mbà yẹn kí àwọn Àtìkù ló ti wá. Mo fẹ́ gbà yẹn yé.
Mo wí yé mi, ó yé mi.
Àtìkù táwọn wí yìí Fúlàní ni o. Nígbà táwọn Aláàfin ìlú ọ̀gá ti sùúrù fún ìjọba tìlú wá ṣe lébi lọ. Tí wọ́n dẹ̀ jẹ́ bí wọ́n agbára tó Tinubu gbàgbà tó gbàjọba second time. Tí wọ́n bá ti gbà títí gbà tẹ́gbà báwọn ò ní gbà, àwọn ò ní gbà. Èyí lágbára àti tẹ̀wọ́n torí mẹ́rin lẹ́yìn ráyè àti súnmọ́ wọn. Láti tó bí ibi wọn tó gbẹ́rẹ́ ó kó lórí àpèrè àti ìjọba gbà tó tẹ́tẹ́ yẹn. Wọ́n dẹ̀ ní Ọ̀yọ́ lógbòlògbò. Ó lè dá wàhálà fún ilé ìlú. Àti nínú ọlá àtà ìlú ọlọ́gbọ́n tí ayé sí i. Gbogbo pa àti agbára tó bá yẹ wọ́n gbà tó bá yẹ wọ́n gbọ́ wọ́n gbọ́. Kò sì nílò ìdí bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ní bàbá tó bí mi. Àbọ̀bí tọ́lọ̀ dé pẹ̀lú tí mo bá pàdé méjì sí pẹ̀lú bárakùnrin yẹn sọ. Orí pé yẹn Yorùbá ẹ̀yẹ bá mọ tá ìṣe. Àsìkò ojúṣe wa àti àgbà wa ti sẹ́nu. Èmi tó mi ń bá yín wù yín oṣù tàbí owó ọmọ owó tó bí mi oṣù 11 mo lè mú ìyá mi pẹ̀lú gbogbo.
Olúwa o.
Nígbà àwọn alágbára di ọ̀nà lọ́jọ́ náà, ọdún tí wọ́n ní wọ́n lọ pọ̀ Ṣàngó tí wọ́n lọ sí báyìí pé ìpàwọ́ nífẹ̀ẹ́ ni wọ́n ní Ṣàngó. Aláàfin àná ló káwọn Ṣàngó yẹn wá gbúdọ̀ àkọ́kọ́ bá wa sí. Nínú bàbá gbọ́ lọ́dọ̀ bàbá àbá wa tó ti sọ.
Olúwa.
Ìgbà tí bẹ́ẹ̀ ni yẹn lọ bọ́ kí ayọ̀ kó lè sọ̀ láyọ̀. Kó lè ọmọ dànù kájú ọgbọ́n sọ. Ọjọ́ wọn bọ̀ Ṣàngó fún ìyá àgbẹ̀ tó ń gbé dà alẹ́ ìjọ ni wọ́n ti wá sáyé.
Olúwa o.
Àbá wa náà ti jìnnà nínú ẹ̀sìn. Ìgbọ̀dọ̀ bá èmi ní gbogbo bá yóò ṣe náà kọ̀ jọra wọn sí mọ́tàrọ́. Bá a bá lọ bá a bá bọ̀ wá ní ìgbà kan bẹ́ẹ̀ ìdílé yẹn lọ gbọ́. Ọlọ́ọ̀ tó ní ọmọ ojú ẹ̀ tó ń kú díẹ̀ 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 díẹ̀. Àgbégbàgbọ́ náà lóòótọ́ a sì mọ̀ pọ̀kàn tuntun ni. Àmọ́ àtọ̀ àti ẹ̀jẹ̀, àtọ̀ àti ẹ̀jẹ̀ tí wọ́n ti bí wa èyí kan náà ìdájọ́ bàbá.
Sáláìmọ̀ béèrè.
Ìtọ́jà ńlá àmúnú wọ́n ẹ̀sẹ̀ kọ́ mẹ́ díẹ̀ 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 ni bí ọ̀dẹ̀ tó máa sọ́ta. Nígbà ìdílé wa tún máa wọn ẹni dáadáa mo wá rí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn bàbá yìí gbé yé mi pé ṣé ẹ̀fọ́ fọwọ́ ara yín jẹra yín agbódé Ṣàngó wọ́n ti fi yín. Bí bàbá yìí tó Ṣàngó, bí ìyá yìí tó Ṣàngó. Ọwọ́ àti àwọn kìíní ifá táwọn èèyàn máa ń sẹ́yìn ọwọ́ àti hàn gbogbo pálọ̀ rẹ̀ kún fún àwọn wáìtì rẹ̀ gbẹgbẹ. Oríṣiríṣi ìtọ́kọ̀ pẹ̀lú kan lómi, aláàjì kan lómi lé eléyìí láti ìlú òyìnbó, eléyìí kan lé aláàjì ìmọ̀ọ́mù dáadáa ti jẹ́ balẹ̀ pẹ̀tẹ́ lábẹ́nú. Á lè mọ ẹ̀sára wa lójú ayé, ó kálukú lọ́kọ̀ọ́ ìgbà tí wọ́n ti bí ó kálukú ló kálukú náà kò tó ti tọ́jọ́ fún mi. Bọ́kà tí ẹ kọ́rọ̀ fún yín ni àlọ́ tó jẹ́ nínú gbùgbù ni pé wọ́n bá tẹ̀lé rẹ̀ fẹ́ dákọ̀ bá ti bá àbá sọ̀rọ̀ ọkọ̀ lọ́rùn pẹ̀lú.
Ẹ ṣé, ẹ ṣé.
Àgbélé tó ní gbogbo tó ní lọ́wọ́ tó ọ̀rá ti dúró sí.
Ẹ máa gbọ́.
Bí àsìkò bá ráyè wọlé, wọ́n ti bá díjẹ tí wọ́n ní padà.
Wọ́n tẹ̀lé nínú wọn. Torí Fúlàní ẹ̀ padà lọ rúru alẹ́ yìí. Ẹ̀jẹ̀ gbọ́ tọkùnrin tẹ́ ẹ lọ bá dé kùtù sọ. Fúlàní ò ṣe ní ogun gbogbo tí mẹ́jọ ọ̀rọ̀ méjèèjì rẹ̀ ní àti Aláàfin náà, Fúlàní náà ní gbẹ́sẹ̀.
Fúlàní ni, Fúlàní ni.
Àbọ̀bẹ̀ gbọ́dọ̀ ọbẹ̀ ilé mi fún àgbà ó kú ilé lẹ́sẹ̀ ẹ̀dá kòkòrò ẹ̀ náà.
Ẹ ṣe.
Àbẹ̀rẹ̀ ti pàtó tó ìtàn yẹn láìpẹ́. Ẹ ṣe púpọ̀ tán.
Ẹ dákun, ẹ jẹ́ kí n sórí respond yẹn. Àkọ́kọ́ kẹta ní kọ́kọ́ béèrè lọ́wọ́ yín pé ṣé mo lè lo ọ̀rọ̀ tá a jọ sọ yìí?
Ẹni lò á, ẹni lò ó, ọbẹ̀ ìfowópamọ́ tí mo dá
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tí n bá máa lò ó, máa yọ orúkọ tẹ́ ẹ dá yẹn àti oyè tẹ́ ẹ ipò yín nìbàdàn yẹn, torí tí wọ́n fi lè mọ̀ yẹn nìyẹn. Even tí mo bá fẹ́ change voice yẹn tí ò ní jẹ́, tí ò ní jọ voice yẹn, tí ó jẹ́ voice ẹlòmíì, mo lè ṣe. Mo lè ṣe.
Bẹ́ẹ̀ni, mo yọ̀ǹda.
Torí ṣé rí Ṣé rí, òtítọ́ lágbára gan-an.
Mo yọ̀ǹda.
Kò sí Kò sí èsì mọ́ bí kan ó máa jáde.
Ó lágbára. Ó lágbára. Ẹ̀rú bà mí, mo ti fi pọ̀ ìyá láàárọ̀ gbà mo gbé tòun yẹn. Pẹ̀lú tí máa yẹn wú jáde o.
Ṣé rí sà, ṣé rí, à ń tanra wa lẹ̀ Yorùbá púpọ̀ sà.
À ń tara wa tọ́pọ̀ tọ́pọ̀. Iṣẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún ni mò ń ṣe láì ní iṣẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún. Gbogbo ṣẹ́ ti dàrú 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 dàrú.
Ṣé rí, mo lọ sí ọ̀dọ̀ bàbá kan ní Mo ní bàbá kan ní Èkó, kì í ṣàgbàlagbà kò jù mí lọ lọ́jọ́ orí ní age méjì fẹ́ máa jẹjẹ, ó wá jẹ́ babaláwo.
Àgbọ́yé. Àgbọ́yé sà. Àgbọ́yé. Ó ti di bàbá nìyẹn. Àgbọ́yé.
Ṣé rí, mo lọ síbẹ̀ ìjọ kan làwa ń sọ̀rọ̀, ló wá ń bá mi sọ, àwa ń sọ̀rọ̀ nípa àwọn àfa, àwọn pásítọ̀ ńláńláńlá wà ní bàbá tó kọ́ ẹ mọ́ tara yóò jẹ́ tó wá ní òun máa mú mi òun kí n wo ẹ̀yìn mi lọ́hùn yẹn, gbogbo ẹ̀yìn mi wá rí àwọn àwo Ifá tí kálukú fi ṣe Ifá.
Kábíyèsí Kábíyèsí Elédùmarè.
Ní ẹni tó ní lágbájá ló ní ṣé Yẹn àwọn the highest pastor
Kábíyèsí Elédùmarè. Kábíyèsí Elédùmarè.
The highest pastor ní Nàìjíríà, ara wọn ni. So wọ́n ní ọ̀rọ̀ yẹn rí bákan bákan lójú mi bí.
Kábíyèsí Elédùmarè.
So
Èyí tẹ̀lé wù mọ́ ní orílẹ̀-èdè ẹ̀ lẹ́nu ara yẹn.
Orúkọ sí gbogbo wọn lára. Ṣé wàá rí Mo wá fi ọgbà súnmọ́ ibẹ̀.
Bẹ́ẹ̀ ni orúkọ wà.
Mo wá rí orúkọ ẹni yẹn ń tòótọ́ lára kìíní yẹn.
Láti yẹ̀ wò. Kábíyèsí Elédùmarè.
Wọ́n fún mi pé ní òru ló máa ń wà. Lóru tó bá wá, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ó máa wá ara ẹ̀ ní. Ó lè Ọlọ́pàá méjì.
Nígbà tó ní bá dé bẹ́ẹ̀. Kábíyèsí Elédùmarè.
Ẹ̀ wà ní mọ́tò ẹ̀ pé ó lè jẹ́ ọlọ́pàá tó máa wà nígbà tí so tábàdẹ̀ ti páàkì síwájú ìta, òun nìkan ló máa wọlé. So inú àwọn ọlọ́pàá tó máa wá ní ẹsẹ̀ tó máa tó wá sí ọ̀sẹ̀ wọn sá mọ̀ pé ọ̀sẹ̀ kan ni. So a kàn ń tara wa jẹ ní sà, à ń tara wa jẹ ní.
Ẹ̀ ká ti sọnù.
Ààrẹ ìtọ̀ ààrẹ ni wọ́n fi bí ẹ̀sìn. So wọ́n fi bí àwa yẹn, ó máa ń béèrè.
Bó ṣe rí nìyẹn.
Ó máa ń béèrè.
Kábíyèsí Elédùmarè.
Òye wa tó ní.
Òye wa, wọ́n lè lóye ọmọ jí wọ̀.
Ẹ wá
Náà máa sọ lórúkọ Jésù ló sì máa ṣe wọn lọ́rẹ̀.
Ẹ yóò Ọlọ́run tí wọ́n ń bá wa ṣe díẹ̀ díẹ̀ sí i, kálukú ti ń gbọ́n.
Bẹ́ẹ̀ ni, òye tí yé oníkálukú.
Ẹ rí pé ilé ayé ó bẹ̀rẹ̀ sí ní máa dùn lọ báyìí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́sẹ̀ sí nǹkan tó ń gbọ́.
Ẹ kò ṣe nínú.
Ọlọ́run fi ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì yìí, Ọlọ́run fi
Ó fi ṣàánú ayé.
Ga jù.
Ó ti láàbò tó dáadáa rẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ fẹ́ni tó bá fẹ́.
Ó dáburú gan, ṣùgbọ́n dáadáa rẹ̀ pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So
Ẹ wo orúkọ tí ọkùnrin yẹn mú wá, ẹ wo bó ṣe ti fẹ́ déètì ẹ̀ kò fún ọ ní òkú Aláàfin. Wọ́n dẹ̀ jẹ̀rẹ̀ lẹ́sìn tó yóò kálukú. Máa ṣiṣẹ́ ló ṣe bẹ́ẹ̀ ni.
So now ibùn lónìí báyìí, ọ̀rọ̀ tó sọ nípa Ògbómọ̀ṣọ́ ó ní.
Òkè Ìlọrin kọ́, Ìlọrin tí ẹ fẹ́ wọlé lọ ẹ̀ sí ìgbéyàwó jáde.
Ẹ bọ̀sẹ́ni ó ṣe lóríṣiríṣi. Mo ti ẹ̀ kọ́ padà lọ ọ̀dọ̀ ẹ̀ torí ìtàn mẹ́fà péré ló sì sọ fún mi.
Láti ìdílé
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọ̀ọ̀kan. So ìkọ̀ọ̀kan lè máa já wọnú ara wọn bíi pé lágbájá pé lágbájá pé ká mọ̀ pé ó ti sọ̀rọ̀ kan lágbájá yẹn nínú pàtó wa.
Bẹ́ẹ̀ni.
So wọ́n pé ìtàn tó sọ èyí tí mo fẹ́ gbé jáde lónìí, tí mo ti parí, mo fẹ́ gbé jáde lónìí, ọ̀rọ̀ Ẹ̀ gbọ́ kan Torí.
Ó ti yé mi. Kò sí wàhálà.
Wàhálà máa dá lóògùn, wọ́n dá lóògùn ẹ̀ pamọ́ ni àwọn ìṣòro tó ń tà sọ̀tẹ̀ nìyẹn. Òbí ń gbọ́ lásán kí ẹ̀ náà wọ́n dànù. Èyí máa dá lóògùn ẹ̀ bá ti nípa báyẹn ni.
Màá rí àwọn ọ̀rọ̀ bá jọ sọ yìí níbi tí wọ́n pè ní rárá rárá tí wọ́n fi ní mọ̀ pé
Ó ti yé mi. Ẹ má jókòó bá wà níbẹ̀. Ẹ má tó mọ̀ nínú mi dáadáa. Ẹ ti gbọ́ ẹ̀dá.
Orúkọ yẹn.
Ó ti yé mi.
Ẹ ṣe
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀dá kan bá bẹ bàbá tó wá tẹ̀lé àti wọn nìkan ó ní ṣubú.
The problem tí mo ní ní ti bàbá àṣà, ẹ má bínú, ṣé rí, wọ́n ti rí mi bí ọ̀tá nítorí mo ti sọ àwọn ọ̀rọ̀ kan fún wọn nígbà yẹn. In fact, mo fi Ọlọ́run Lédùmarè búra, mi ì fẹ́ lọ sí Ọ̀yọ́ rárá rárá báyìí.
Ẹ iṣẹ́ tó ló wà rẹ̀ yín nìyẹn, ẹ ní kọ̀.
Torí pé
Pàdé ẹ̀gbọ́n ẹ mọ́kọ̀ o, ẹ mọ́kọ̀.
Ẹ bàtẹ́ ní kí n rí wọn ní ṣé rí nígbà ọ̀rọ̀.
Ẹ ọkọ̀ tó sì máa padà wà lọ́jọ́ kan, ó dà wọ́n lè jẹ́ ní àfẹ́. Bọ́tà òkú wọn lè dè wọ́n lè. Ẹ padà ríra náà ní sọ́dẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí. Iṣẹ́ ní ẹwà àwọn tí ẹwà wà sáìdé ni wọ́n lẹ́bùn kí ló tètè mọ́ ẹrú. Àwọn àtàjà náà tó wá ẹwọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà tó ń dán tí wọ́n sọ síta lórí kéwà yẹn. Púpọ̀ ní ojú ẹ̀kọ́ jẹ́ kí wọ́n fi rán wọn. Ẹ̀wọ́n tó bá ẹ̀kọ́ máa kọ́ bá wọn pé ẹ̀ gbọ́dọ̀ dá wò wọ́n náà ò tètè fura. Nígbà tó bá fẹ́ fẹ́ gbá tí òní ló tó fẹ́ mọ̀ sí aráyé ń sọ aráyé sọ̀rọ̀ sórí. Irú ẹ̀wà náà ní bẹ́lẹ́ lára àbúrò bàbá wọn kábíyèsí. Àná ní ẹ̀jẹ̀ àwọn èèyàn wọn bẹ́ẹ̀ wọ́n tètè sọ̀rọ̀ gbàgbàgbà ẹni tí wọ́n ti mọ̀ pa wọ́n lẹ́nu lọ́pẹ́ kọ̀ọ̀kan. Ìdí àti kejì ni làjọ ń jà. Àṣírí ọ̀rọ̀ fún tí bàbá yẹn sọ ní ìsọ́nà ìdí tí ó ìrí ń sọ àti bẹ́ẹ̀ sọ nínú ìṣòro Yorùbá àti bẹ̀ Ọ̀yọ́ àti bẹ̀ lọ́sọ̀ lẹ́nu ẹgbọ́n ni ẹgbẹ́ jáde. Gbogbo fúnra wọn lára wọn Yorùbá dádúró láyé ọ̀tọ̀ ilé ìfẹ́ dádúró ni àbẹ́gẹ́ bí tí ẹni yẹn mú wá. Àwọn báwo ló yẹn òyìnbó yẹn ti colonize wa ìlọ́dà bọ́lẹ̀ mọ́lẹ̀. Ọlọ́wọ́ dẹ̀ yẹn jú ẹ̀. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo yọ̀ǹda ẹgbẹ́ ìgbésẹ̀ yẹn ẹ̀sìn, mo dúpẹ́ ọ̀dà àgbà ọ̀kẹ́.
Ẹ̀yin èèyàn, mo rò pé ẹ ti gbọ́. Ẹni yẹn, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti sọ ẹ̀yìn? Ẹni yìí náà ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun tí mo sọ ẹ̀yìn o, ṣùgbọ́n ẹni yìí wà so reasonable débi wípé èyí tó bá jẹ́ òótọ́, bó tiẹ̀ ta wọ́n lára, wọ́n fi mọ́ra pé òótọ́ kúkú ni, kò sí nǹkan tá a fẹ́. Ní tí mò ń try láti sọ nìyẹn. Then ìkìlọ̀ kan wà tí mo fẹ́ ṣe tó ṣe pàtàkì, ìkìlọ̀ lórí Brother Laji Abbas. Mi ì fẹ́ kẹ́ ẹ mọ àwọn kan comment tí ò dáa nípa Chief Laji Abbas. Chief Laji Abbas, brother mi ni, ẹ̀jẹ̀ kan lèmi pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká tí wọ́n á sọ pé wọn kì í ṣe ẹ̀jẹ̀ kan pẹ̀lú mi, iṣẹ́ kan náà la jọ ń ṣe. Ṣe rí bí òjò bá ń pa iyọ̀, tínú òrí bá ń dùn, ṣe rí ní kété tójò bá ti dá báyìí, ṣe àpójò yóò ti wọ iyọ̀ lọ, ẹ̀dẹ̀ rí iyọ̀ mọ́. Kété tójò bá ti dá báyìí, òòrùn ní ọ̀yọ́, òòrùn náà kì í sì sọ̀rẹ́ òrí, òòrùn ọ̀yọ́ òrí náà ni. Wọ́n fẹ́ ká máa rántí pé Chief Laji Abbas ti pa ọ̀pọ̀lọpọ̀ ìtàn tínú wa dùn sí rí. Kí ló wá dé tí ó pé jẹ́ pé níjọ́ tí wọ́n bá sọ èyí tí ó ní àléébù, tọ́lẹ̀ yẹ pé bó ṣe ṣẹlẹ̀ lọ́rọ̀ ti wà nìyẹn, tó máa wá ta wá lára, táwa ní rántí àjọ máa ṣe bọ̀ mọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ anybody tí kì í bá ṣe pé o bá fẹ́ comment nǹkan tó dáa nípa Chief Laji Abbas, má send message sí mi láti bú wọn, má send message sí mi láti bú Laji Abbas, torí njọ́ tí tèmi náà bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn. Èmi náà ò ní máa bá lọ títí láéláéláé. Kò ní jẹ́ pé gbogbo tí n bá sọ náà, bí tí mò ń sọ ṣe ń dùn mẹ́yìn inú, bẹ́ẹ̀ ló ń bá àwọn kan nú jẹ́ náà. Síbẹ̀ gbọ́n táwọn kọ̀ọ̀kan sọ sí mi látọ̀yọ́. So kí ló wá dé tẹ́ wá tẹ́ bá ti ọ̀rọ̀ Laji Abbas, Laji Abbas, Laji Abbas, bí ẹni pé kò tiẹ̀ tí ì ṣe kankan tó dárí? Àbà àbà, ẹ̀yin ẹ̀yìn, ẹ jẹ́ á ní ẹ̀mí ìrònú pìwàdà. Ẹ jẹ́ ká ní ẹ̀mí ìmoore. One way or the other, Laji Abbas ti là wá lóye lórí so many things. Ẹ wo iye ọdún tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ẹ wo iye ọdún tó ẹ̀mí wá bá wọn bẹ̀ ní nà wílẹ̀ artist lèmi tẹ́lẹ̀.
So báwa bá ṣe rí nǹkan tó ń dùn mọ́ yín sìn, nítorí pé nǹkan yẹn favour yín ni. Bó ṣe ń favour yín yẹn, àwọn ẹlòmíín náà wà tí ń tà ń sọ yẹn ò favour, ṣé kàn pa wá ni? So tí wọ́n bá fẹ́ pa wá, bò ní ó ṣe rí lójú yín? Ẹ fi Chief Laji Abbas sílẹ̀. Brother mi ni, ẹ̀jẹ̀ mi ni. Kò sí tó lè dá ìjà lẹ̀ láàrin mi pẹ̀lú wọn. Kò sí tó lè dá ìjà lẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń pera wa, a máa ń bára wa sọ̀rọ̀. Mo sọ fún yín náà, ó lè jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta àti ẹ̀ àráyè jọ sọ̀rọ̀, ṣùgbọ́n kì í ṣe pà ń bára wa jà, kì í ṣe pà ń bára wa jà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀ Laji Abbas láì dáa, bí ìgbà tó fẹ́ bú ìyá mi tàbí fẹ́ bú bàbá mi tó wá ń pè mí sí, bó ṣe rí nìyẹn. Ẹ nídìí ẹ, ẹ nídìí ẹ. Chief Laji Abbas ti ṣe dáadáa dáa sẹ́yìn. Tó wá ṣe kan sìn tó jẹ́ pé ìkan tó ń ṣe yẹn ó wá tarnish tiẹ̀ díẹ̀, ro àwọn tí wọ́n ti ń ṣe bọ̀ tó ti ń tarnish image tiwọn nígbà tí náà tí wọ́n ń dùn, ro àwọn yẹn náà náà. Chief Laji Abbas ń sọ lọ́hùn náà. Most of the ìtàn tán dẹ̀ ń sọ náà, wọ́n ń lọ wádìí lẹ́nu àwọn kan ní ọmọ ọdún mélòó ni Chief Laji Abbas. Wọ́n pàtó 300, 500 years, 1500 years. Wọ́n ìtàn yẹn, àkọọ́lẹ̀ ìwé nígbà míì láwọn ìwé tó ti pẹ́. Ṣé ń ṣe la fẹ́ kí àkọọ́lẹ̀ tó wà nínú ìwé yẹn, ṣé la fẹ́ kí Laji Abbas máa change ẹ̀ ni? Kó máa change ẹ̀ sí èyí tó máa favour ọ̀wọ́. Tó bá máa change ẹ̀ sí èyí tó máa favour ọ̀wọ́, ṣé yóò favour èmi at the same time? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má anybody tó bá fẹ́ sọ something bad tàbí contrary nípa Chief Laji Abbas, torí Ọlọ́run, kó má bí mi discuss ẹ̀. Wọ́n ní ni mo fi ṣe mí ìfẹ́ situation tí máa máa bú àwọn èèyàn, torí tẹ́ bá ti bú Laji Abbas, èmi lẹ̀ ń bú. Tẹ́ bá ti bú mi, Laji Abbas lẹ̀ ń bú. Omi kan lájọ mú dàgbà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ ẹ̀yin èèyàn ni, ẹ jẹ́ ká máa ní sùúrù. Tẹ́ bá rántí, nígbà kan náà ni gbogbo wa bẹ̀rẹ̀ sí ní bú Awíkókó. Nígbà tó yá Awíkókó, nígbà tó Awíkókó ṣe tó dùn mọ́ àwọn majority, ẹ̀wọ̀n tí wọ́n ń sọ ń pa Awíkókó náà, majority tá a wá ń sọ yìí náà pé wọ́n nífẹ̀ẹ́ tí Awíkókó ń sọ. Ṣé nǹkan tí Awíkókó ń sọ yẹn, ṣé nǹkan yẹn ò against àwọn kan? Ìtàn yóò fẹ́ fún àwọn kan, yóò tarnish àwọn image àwọn kan. Bọ́rọ̀ tán ṣe rí nìyẹn. Èmi ò ń sòpìtàn o. Gbogbo wa ni mo dẹ̀ sọ, mi ò ń sòpìtàn o. Tí n bá lọ interview àwọn èèyàn láti sọ̀rọ̀, láti sọ nǹkan tó bá mọ̀, tàbí tí n bá lọ interview àwọn òpìtàn, nǹkan tó bá sọ, nǹkan táwọn mọ̀ nìyẹn. So gbogbo wa náà ládẹ kọ ọgbọ́n bẹ́ẹ̀. Àwọn kan ti ẹ sọ pé, ẹnìkan ti ẹ sọ pé kí ló tèmi ò lọ interview Laji Abbas. Mo wò pé bọ́pọ̀lọ́ ẹni náà ṣe mọ̀ ni. Laji Abbas ní program of his own. Ó máa ń rìn lọ, á lọ 4, 5, 6 days. Wọ́n sanwó hòtẹ́ẹ̀lì, wọ́n náwó níbi tí wọ́n lọ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. So kí n tóun lọ wá lọ yẹn, kí mi wá máa pè pé ẹyẹ ẹyà, ẹ wá ṣàlàyé fún mi, kọjá èmi lèmi máa gbé jáde. Kí ló ṣe? Ẹlòmíì ò kí ń ronú ni? Ṣé ẹ kí ń ronú ni? Ṣé tí mi ò bá lọ interview Laji Abbas, sómi pé mi ò pé nǹkan tí Laji Abbas sọ ò dáa ni, àbí pé mi ò kà kún tó? After all, gbogbo yín lè sọ pé bọ̀bọ̀ tí mo ṣe gbé wáyé ní Èkìtì yẹn, pé àwọn kan wà tí Laji Abbas ti sọ sẹ́yìn. Àwọn ẹlòmíì tiẹ̀ sọ pé bí ẹni pé ó lọ da àwọn nǹkan tí Laji Abbas sọ, ó lọ da kọ ni. Òtítọ́ ọ̀dẹ̀ lórúkọ méjì, òtítọ́ lòtítọ́ máa jọ. Tí èèyàn 200 bá sọ òtítọ́ bákan náà, nǹkan kan náà ni wọ́n máa sọ, torí òtítọ́ nǹkan yẹn náà sọ yẹn. So ẹ̀yin èèyàn mi, mi fẹ́ kíkiní igun làgùn jù. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, mo bẹ̀ yín, ẹ wo bẹ́ẹ̀ ṣe dórí oyè yẹ, ẹ wo bẹ́ẹ̀ tí ń rìnrìn ìgbésí ayé yín bọ̀. Ẹ wá wo ẹnu ìgbà tẹ́ ẹ débẹ̀ yìí, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ ti ṣe táyé dunnú sí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ ti ṣe tí kò bá ìdùnnú àwọn èèyàn pàdé, tẹ́ ẹ dẹ̀ rí reaction wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn bẹ́ẹ̀ bá tiẹ̀ lè máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tá à ń ṣe, ẹ jẹ́ káwọn èèyàn máa wo, kí wọ́n máa wá sọ Àwọn nǹkan táwọn èèyàn ń sọ fún yín, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ mọ̀ báwọn èèyàn ṣe ń complain pa yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ mọ̀ báwọn èèyàn ṣe ń bú yín. Orí adé lórí yín, orí yín kì í ṣe orí ẹni tí anybody máa máa bú anyhow. Ipò Aláàfin Ọ̀yọ́ kì í ṣe ipò àrífín. That is why tí bàbá wa tó lọ yẹn fi succeed láti ra àti ń tá a fẹ́ àti ń tá a fẹ́ láti ra bọ̀ wá lọ́rùn. Tàdé ń wo ọjọ́ orí pé sáà máa bá bàbá jiyàn ni, sáà máa bàbá ṣe kínní ni, sáà máa bàbá fà wàhálà ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ṣe tí ò right, tí ẹnu àwa ọmọ Yorùbá believe pẹ̀lú wa ò gbà pé sáà máa correct adúrú bàbá yẹn ni. Ẹ wo iye ọdún tá ń lò lórí oyè. Iye tá ń lò lórí oyè yẹn, èyí lè lò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ ní láti ṣe lẹ́sọ̀lẹ́sọ̀. Ẹ kúkú sọ wípé àwọn àtìrandíran yín kì í ṣe Ifẹ̀ náà ti wá. Ẹ kí ló wá ń dìjà? Kí ló le jù kẹ́ ẹ fún ẹyọ ẹnìkan ní àpọ́nlé, kẹ́ ẹ fún Ọ̀ọ̀ni nìkan ní àpọ́nlé? Ọba mélòó ní ń pọ́n ẹ̀yìn lé? Ẹ wo iye ọba tó ń pọ́n ẹ̀yìn lé náà. Bàbá wa Ọ̀ọ̀ni tí wọ́n gbéṣẹ̀, àwa lọ bá wọn níbi tí wọ́n ti ń ṣe ìpàdé, bóyá ọba house àbí kíni kan náà ń pè ní Òṣogbo.
Àtáọ̀jà.
A lọ bá wọn ní ibì kan ní Òṣogbo yẹn tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti máa ń ṣe meeting. Torí wọ́n pè wá pé ká wálé. Wọ́n ti wá gbàgbé pé ọjọ́ meeting ni wọ́n á ní àwọn ò fẹ́ yẹ̀ mọ́ torí pé a ti forgo so many things fọkàn sí ọjọ́ yẹn. Tó pé ká máa pàdé àwọn lọ ní Òṣogbo níbi ibi tí wọ́n ti ń ṣe meeting yẹn. Àwa ti wá débẹ̀ kí bàbá tó dé. Ibẹ̀ ni mo ti rí pé àwọn ọba ń dọ̀bálẹ̀, wọ́n ń gbé adé kúrò lórí báyìí, wọ́n ń dọ̀bálẹ̀ fún ọba. Bí tí mo ti mọ̀ pé ọba ti jọba lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọba náà ni ó máa dọ̀bálẹ̀ fẹ́yìn náà ní gbogbo àrọ́wọ́tó yín yẹn. Ṣùgbọ́n tẹ̀yin bá ń rude sí ọba tó jù yín lọ, àwọn yẹn náà ó rude sí yín. Wọ́n ti ní ọmọdé tó bẹ̀rẹ̀ tí wòde àgbà, ọmọlẹ́yìn náà ó ṣe bẹ́ẹ̀ fún, tó tó ṣe bí òwe omi tó wòye pa wájú yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni. Ẹ come back to normal stage. Crisis kọ́ lẹ fi lé lórúkọ bí bàbá tó lọ yẹn. Bàbá tó lọ yẹn, crisis ò pọ̀ jù nínú life wọn. Crisis ò pọ̀ jù. Wọ́n dẹ̀ wáyé, wọ́n ṣe tó wù wọ́n láti ṣe. Wọ́n force wa láti gba nǹkan tí nǹkan míì tá a fẹ́ gbà. We were forced to take it just because of attitude wọn náà gbà mí. Because the way tí wọ́n fi máa bá rú wa yìí sọ̀rọ̀, ẹ máa believe pa jù báyìí lọ ni. The way tí wọ́n máa fi bá rú mi sọ̀rọ̀ gbà mí, ẹ rò pé mo jù báyìí tá lè mi. Bàbá bàbá tó bí bàbá mi tó bá wà láyé yóò dọ̀bálẹ̀ fún Lámídì Aláàfin ni. So wọ́n wá máa bá mi sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé, bí ìgbà tó ẹni tó jẹ́ age mate tàbí ẹni tó wà ní the same level tèmi náà jẹ́ ọba tí mo wà ní the same level pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni bàbá yẹn ṣe máa ń bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà náà dẹ̀ ṣe máa ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀. Ìyẹn ò jẹ́ ká rìnà rí àwọn àṣìṣe kéékèèké tá a bá ń tà. Kò sẹ́ni tí kì í ṣàṣìṣe, Ọlọ́run nìkan ni ò lè ṣàṣìṣe. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, àfẹn tí ò bá ṣe pé a bí láti inú yẹn lóko. So mo fi àsìkò yìí appeal sí bàbá wa Aláàfin. Since tẹ́ ẹ ti gbà pé Ifẹ̀ ni ẹ ti wá sọ́yọ́, ẹ má jẹ́ á fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ má jẹ́ á fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ gbà fún Ọ̀ọ̀ni. Gbogbo ọ̀nà, Ọ̀ọ̀ni kì í ṣe ẹgbẹ́ yín. Gbogbo ọ̀nà ni mo sọ. Ọlọ́run kẹ́ jù yín lọ. Wọ́n tún ti, ẹ wá wo iye ọdún tí wọ́n tún ti wà lórí ipò kẹ́yìn tó débẹ̀. Ní ti iṣẹ́ tíátà táwa ń ṣe, seniority wà ń bẹ̀. Seniority wà ní iṣẹ́ tíátà táwa ń ṣe. Gbogbo àwọn ọmọ wa tẹ́lẹ̀ pé wọ́n lórúkọ gan, wọ́n tán lórúkọ, tán ti lórúkọ ju wa lọ gan gidigidi. Tẹ́ ẹ bá rí wọn tán bá ń kí wa lórí ìdọ̀bálẹ̀, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Torí iṣẹ́ tiwa ló kọ́ wa bí ilé ayé ṣe rí, iṣẹ́ wa gan ló fi bí ilé ayé ṣe rí hàn. Pé bí ilé ayé ṣe gbọ́dọ̀ rí leléyìí. Àwa là ń teach ẹ̀. So mo bẹ̀ bàbá wa Aláàfin.
Ẹ gbà fọ́gà yín. Tẹ́ ẹ bá wá gbà fún ẹyọ ẹnìkan, ẹyọ ẹnìkan, kì í ṣe pé àǹtí ṣebí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọba wa ni wọ́n jẹ́. Ok, mo sọ fún yín pé mo ti wà ní ọ̀dọ̀ bàbá wa Ìlá, bàbá wa ní Ìlá, Ìlá Ọ̀ràngún, ọmọ Ìlá Ọ̀ràngún, ọmọ Ògbóyè. Mo wà ní iwájú wọn nígbà tí mo bá bàbá wa Aláàfin Ọ̀yọ́ pàdé nínú palace wọn. Mo bá wọn bẹ̀ ni. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, wọ́n dẹ̀ ń sọ pé ẹ̀gbọ́n àwọn, ẹ̀gbọ́n àwọn. Ẹ̀gbọ́n tí wọ́n ń sọ yẹn kì í ṣe ọjọ́ orí ẹ̀yin náà máa bọ́jọ́ orí àwọn méjèèjì ṣeré síra wọn náà. Ẹ̀gbọ́n tí wọ́n ń sọ yẹn, ẹ̀gbọ́n wàṣẹ, ẹ̀gbọ́n gbà wàṣẹ ni, kì í ṣe ẹ̀gbọ́n pé wọ́n jù mí lọ lọ́jọ́ orí. So táwọn yẹn bá lè ka tradition kan tó bẹ́ẹ̀ yẹn, kí ló mú ẹ̀yin tẹ̀yin ò ní lè kà kún? Kì í tó wá ṣe pé àwọn ọba tí wọ́n jẹ́gbọ́n fún yín, tí wọ́n jẹ́gbọ́n fún yín yẹn nọ́mbà ẹ̀ fà, ẹni tó wá jẹ́ bàbá fún yín lè tẹríba fún. Ha, ó lágbára o. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ bá bú mi, ìní ẹ má bú mi, ṣùgbọ́n èmi ọmọ sòótọ́ ọ̀rọ̀ ní fún. I continue to be saying truth to the power or to power. Máa máa sọ òtítọ́ fún power bí ti wulẹ̀ kókòrò tó. Tọ́lọ́run bá sọ pé ọwọ́ yín ni ẹ̀mí mi gbà bọ́, so be it. Kò sí kan tẹ́nì kankan lè ṣe bí mi ò bá ẹ sọ̀rọ̀. Bọ́ bá jẹ́ pé yìí lọ́lọ́run fẹ́ lò láti gbẹ̀mí mi, yóò lò. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ hàn pé ẹ̀mí téèyàn fún ni èèyàn ò gbà, àfẹ́ni tọ́lọ́run bá lò. So ọ̀rọ̀ pàjẹ́ balẹ̀rù ìhalẹ̀ lásán ni fúnru wa yìí níbi tá a bá dé yìí. Mi ò ní kú lásìkò yìí. Bírú mi bá kú pẹ̀lú ọjọ́ orí mi, mi ò sàn kú. Mo ti rí ọmọ, mo ti rí ọmọ ọmọ, mo ti rí ọmọ ọmọ ọmọ. So kí ló kù? Kí ló kù? So ìhàlẹ̀ ni a pọ̀, a ṣe kinní kan, a ṣe nǹkan kan yẹn, ìhàlẹ̀ ni ní lọ́dọ̀ ru wa. Ìyẹn ò dẹ̀ ní ká mọ́ káwa ọmọ sọ òótọ́. Bàbá wa Ọ̀ọ̀ni, bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bọ́ọ̀yàn lọ́wọ́ mọ́. Torí Ọlọ́run, ẹ má bọ́ọ̀yàn lọ́wọ́ mọ́. Ẹ ti ga jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin lè máa ríra yín bí ọmọ kékeré. Ọmọ kékeré kọ́ ni yín o. Number one ni yín nílẹ̀ Yorùbá báyìí. Number one, number one tó ju number one Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ ní o. Tọrọ ọdún 8 lọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lò. Ẹ wòye ọdún tẹ̀yìn ti lò, ẹ wòye ọdún tẹ̀yìn sì tún lò. Kọ́lọ́ wọn mọ̀ sí yín lẹ́lẹ́mìí kúkúrú, kọ́lọ́ jẹ́ kẹ́mi yín gùn, kó gùn tó táwọn bàbá yín, kó gùn ju táwọn bàbá yín lọ. Ẹ má bá mi bọ̀yàn lọ́wọ́ mọ́, torí Ọlọ́run, ẹ má bọ̀yàn lọ́wọ́ mọ́. Tó àrífín ni máa ń kó báyàn. Gbogbo àwọn tí ò tọ́kọ́ ń náwó sí yín, wọn á náwó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo tún bẹ̀ yín, iṣẹ́ ìlú tẹ̀ ń ṣe lọ, ẹ máa bá wa ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ yẹn. Èmi ò nídìí àti bẹ̀ yín lórí ìjà, torí ẹ̀ bá yàn jà ti ń jẹ́jẹ́ yín lẹ́ ń lọ. Ẹ̀ ẹ̀ tí gbọ́ nǹkan kan lẹ́nu yín tọ́jọ́ mọ́ pé ẹ̀ ń react sí nǹkan tẹ́nìkan ṣe sí yín. Anybody around yín lè react, but yín tí gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀yin rí. So àwọn kan wá ní àwọn kan nígbàgbọ́ wípé wọ́n kàn bú, wọ́n sọ̀rọ̀ àwa blogger. Àwọn kan sọ bàbá wa Aláàfin wọlé lọ kí bàbá wa Ọọ̀ni. Bóyá kí n tiẹ̀ lo kíní yẹn, ó dàbí pé mo ti lò rí ni mi sì fẹ́ lò. Ariwo yìí pọ̀ tó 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 tó. Wọ́n ti ẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan táwọn ọba wa méjèèjì, bàbá wa méjèèjì ń sọ. Kí ló dé tí ń ṣe lè tó bẹ́ẹ̀ yẹn? Ṣé bẹ́ẹ̀ lọ bá wọn lórí ìjókòó náà lé ni? Ṣé bẹ́ẹ̀ lọ bá wọn lórí ìjókòó náà lé ni? Kí ló ṣe wá lè tó bẹ́ẹ̀ yẹn? Ẹ tiẹ̀ ní ẹ bá tiẹ̀ ní respect fún ọba tẹ́yìn tẹ̀lé wa, ṣé kò yẹ ká ẹ ní respect fún olórí adé gbogbo ni? Yẹ ká ẹ ní respect fún wọn náà. So ẹ wá ń bú àwọn blogger. Ṣé blogger ló ní kẹ́ ẹ hurú wà yẹn? Sáwọn blogger ló ní kẹ́ ẹ máa hurú gbogbo wà rárá àdá tẹ̀ ń hù yẹn ni? So kálẹ̀yìn náà Ẹ̀yin náà, ọmọ náà máa ń tọ́ bàbá sọ́nà gbà míì. Ọmọ máa ń tọ́ bàbá sọ́nà gbà míì. So èmi ò ní sọ́jú báyìí lọ lórí fídíò eléyìí. Mo bẹ̀ bàbá wa Ọọ̀ni pé gbogbo ń tẹ̀ ń ṣe káàkiri ìlú kóòtù, gbogbo ìlú tó wà lábẹ́ yín, ẹ máa ṣe o. Àwọn èèyàn ń rí yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́dẹ̀ ń gbà kúrò nínú ebi, because kì í ṣàwọn mọ̀lẹ́bí yín ni wọ́n ń ṣiṣẹ́ ní gbogbo ibi tẹ́ ń kọ́ káàkiri yẹn. Àwọn mọ̀lẹ́bí onímọ̀lẹ́bí lẹ̀ ń gbà ṣiṣẹ́, táwọn débi dẹ̀ ń kúrò ní gbèsè ayé tiwọn. Ẹ ní bá wọn mọ̀ nira o. Gbogbo ọdún tẹ́ bá lò lórí ipò yẹn, bàbá mi Ọọ̀nirìṣà, ẹ ní bá wọn lò nínú ìnira, ẹ ní bá wọn lò nínú ìnira. Wọn ní pìtàn aburú nítorí tiyín. Ẹ̀yin ẹ mọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ yẹn o lórí ọ̀rọ̀ yẹn o. Ẹ jẹ́ àwọn tí ó bá máa sọ máa sọ. Ẹ̀yin ẹ máa bá ṣe tiyín lọ yẹn. A ti mọ̀ pé iṣẹ́ lẹ́yìn mójútó. Ẹni tó bá ń sọ̀rọ̀ ní ká bá sọ̀rọ̀ pé kán náà jọ̀ ọ́, káwọn náà jọ̀ ọ́, kí wọ́n. Ìjọ́ wo lẹ ti gbọ́ ọ̀rọ̀ àwọn ọba míì nílẹ̀ Yorùbá? Ìjọ́ wo lẹ ti gbọ́rọ̀ wọn? So ẹ wo, ẹ má jẹ́ kíkiní yóò gágùn jù. Ẹ̀yin yẹn, mo kí yín, ẹ̀yin Ọ̀yọ́, Ọ̀yọ́ tó bá reasonable láti gbọ́rọ̀ mi, fine. Ìwọ tó bá reasonable, tó jẹ́ pé lójú ẹ̀ mo ti ń bu yín náà ni, so be it. Kò sí ní tó ṣe fún mi. Ìwọ náà lè pe ẹni tó bá tó mi nínú ilé yín pé káwọn náà lọ bẹ̀rẹ̀ blogging, so that wọ́n lè máa bọ̀ gbé ní tó wà ní mind tiẹ̀ jáde, torí tiẹ̀ kọ́ lèmi fi dá Sokoti TV lẹ̀, torí ara mi ni àti torí àwọn aráàlú. So ẹ̀yin èèyàn, kò ní jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo wa pé ojú òfẹ́ la.